Ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ báyìí báyìí. Àwọn ọmọ Tinubu ti bẹ̀rẹ̀ wàhálà fẹnuwú géètì o. Ẹ wo ẹ̀yin ènìyàn mi nílé lóko lọ́nà lẹ́yìn odi, mo kí i wípé ẹ mà káalẹ́ o, ẹ káàsán, ẹ kú ojúmọ́ ní àkókò kákòókò tẹ́ ẹ bá wà, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Àwa láò bá wá, ẹ̀yin náà láò máa bá o, ikú kò ní wá gbéṣe o. Ha! Ṣé ẹ tún ti gbọ́ wípé àwọn ọmọ bàbá Tinubu ti bẹ̀rẹ̀ sí ní ṣe fẹnuwú gate? Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní àwọn promises wọn yẹn tí wọ́n máa ń ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ìyà ṣe ń jẹ Nàìjíríà náà. Haba, bàbá Tinubu, ààrẹ, president of Nigeria, ká má purọ́, ìyà yìí pọ̀. Bàbá Tinubu, ìyà yìí pọ̀. Eléyìí ló ń pè ní ìyà Pro Max. Lélẹ́yìí o, ìyà Pro Max lélẹ́yìí ta wọ́n àṣẹ̀ṣẹ̀ wọ stage 2 ni. But now everybody ti wá yarí tán. Ṣe rí ìjọba bàbá Tinubu ti sọ everybody di wèrè, everybody ti mad because àti jẹun ti dìṣòro báyìí. Ẹ ti fi ojú wa hàn màbo. Tẹ bá ń gbọ́ táwọn àbókí máa ní ṣègè báńsá, wọ́n ti fojú wa hàn ṣègè báńsá bẹ̀ lókùtà ń ṣe báyìí. Bẹ́ẹ̀ ni o. Ẹ jọ̀ọ́ now, mo fẹ́ béèrè ni o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà ní ìrìn àjò, ẹ jọ̀ọ́, èló ni wọ́n ń tẹpo lé yín o? Èló ni wọ́n ń tẹpo ní àdúgbò yín? Èló ni wọ́n ń tẹpo ní títí àdúgbò yín o? Bóyá 500 ní, bóyá 200 ní. Ẹ jẹ́ ká sáré ṣe kí ni, ẹ sọ fún wa, ẹ kọ sí comment section, ká máa sáré bọ̀ ká lè wàá rà ní ọ̀dọ̀ yín o. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, iye tí wọ́n ń ta epo, lítà epo, ó kàn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ṣá, ṣé mọ̀ pé ọ̀gbẹ́ni Mọ̀súrù ní tíátà yìí, ká mọ́ purọ́, mo sọ pé rọ́lẹ̀ ń pa. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, Mr. Mọ̀súrù, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jọ̀ọ́, Mr. Mọ̀súrù tó ń ṣe tíátà, mo fẹ́ béèrè ni o, ẹ bẹ̀rù Ọlọ́run. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí tẹ̀ ń sọ yìí o, tó bá jẹ́ pé òótọ́ ni o, bàbá Tinubu, ẹ ní láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá o, nítorí pé kí ni, ó ti ń kọjá nǹkan tá a rò. Bàbá Tinubu ti sọ gbogbo wa, ó ti sọ gbogbo wa di wèrè. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n sọ pé olè lẹ́ everybody, ẹni lẹ́mọ́ báyìí báyìí níbi irọ́ ò ní wèrè lẹ́ everybody báyìí, because everybody ń fi wèrè pọ̀ tiẹ̀ nísìn, everybody ń fi wèrè, wọ́n fi ń pọ̀ tiẹ̀. Ó tiẹ̀ tí wàá kọjá pé wọ́n fi wèrè pọ̀ tiẹ̀, wọ́n fi wèrè pọ̀ tiẹ̀ mọ́ o. Àfáà Mọ̀súrù, tá a bá máa sòótọ́, ṣẹ̀rẹ́ yìí tẹ́ ẹ set ìyà yìí fún Nàìjíríà, mi ní sọ pé kò lè dáa fún yín o. Ẹ ní jèrè o. Ẹ kò balance, ẹ dẹ̀ prepare ìyà yìí lẹ̀ fún Nàìjíríà to the core, débi pé kò tiẹ̀ tí wọ́n ń ṣe ìyà bàbá àti ọmọ nìkan, ìyà yẹn ti di skyrocketing, ó ti move sórí ọmọ. Hey! Ìyà yẹn ti kúrò ní ìyà pé ìjọkọ̀jọkọ̀ wọ́n máa ń pòwe kan Yorùbá máa ní ojú òkè ń pa ẹṣin kó ń bá là. Nísìnyí kò ṣe bí ti Nàìjíríà o, ojú ti pọ́n ẹṣin, ẹṣin kò rí bí kankan lọ mọ́. Lọ́wọ́lọ́wọ́ yìí ojú ti pọ́n ẹṣin débi pé ẹ wọ ẹyẹ èèyàn mi, ó ti rẹ ẹṣin. Mo máa ń dáṣà kan sìn, mo máa ń sọ wípé àwọn èèyàn ò lé nǹkan tó fẹ́ jẹ mọ́ o, nǹkan tó dẹ̀ fẹ́ jẹ ní ọdún lé, nítorí pé kí ni, ẹ fi future lẹ̀ fún fọlọ́ ebi. Bàbá Tinubu, ẹ̀yin tẹ́ set ìyá yìí fún wa, ẹ dájú o, ẹ dájú, ẹ dájú, ẹ dájú. Ẹ gbà mí o. Mọ̀súrù ni o, Mọ̀súrù tó ṣe tíátà. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Mọ̀súrù ọmọ àfáà tó ṣe tíátà ni o. Ẹ gbà, ẹ wá gbọ́ nǹkan tí bàbá náà sọ, ẹ gbọ́ nǹkan tó sọ. Ṣé ni Mọ̀súrù tó ṣe tíátà bá lọ sí ilé epo ni o. Ó lọ sí ilé epo tí wọ́n ti ń tepo, tó lóun náà fẹ́ repo. Ní ó bá débẹ̀ ló bá ní, èló ni lítà petrol? Bàbá sọ fún pé ₦1,080. Ṣẹ́yìn tó gbọ́ ₦1,080, bàbá bá ní, kò gba 950. Mo fọ́ o, mo fọ́, mo fọ́, mo fọ́, mo fọ́. So wọ́n ti ná epo náà báyìí sí i. Mọ̀súrù ti ná iye epo, ó ti ná iye owó epo báyìí o. Ó ti ná lítà petrol báyìí báyìí báyìí, nítorí pé nígbà tó rí iye tó wà lórí lítà rí, Kò gba 9,850 láti 1,080 naira, kò gba 850, kò gba yẹ bẹ́ẹ̀. Wọ́n ní irọ́ o, wípé kò gba yẹn bẹ́ẹ̀ láti 1,080 naira. Ó ní ṣe ló tún béèrè pé èló ni jálẹ̀, ó tún béèrè pé kó sọ last price. Ló bá tán, ìjọba bàbá Tinubu, ah, Nàìjíríà my country. Ẹgbọ́n tó sọ gbẹ̀ngbẹ̀ng, ó ní ló bá ẹgbọ́n tó sọ gbẹ̀ngbẹ̀ng ló ní pé bàbá Tinubu ṣe bẹ́bẹ́ o. Ní tí Mọ̀sílù sọ ni, ó ní pé bàbá Tinubu wípé wọ́n ń ṣe bẹ́bẹ́ o, wípé wọ́n ń ṣe bẹ́bẹ́ gidi gan, pé epo ò ṣe é ná mọ́ Nàìjíríà. Ẹjọ́ ṣọ́ ná epo tẹ́lẹ̀tẹ́lẹ̀? So now wọ́n ní epo ti wà ní fixed price. Wọ́n sọ fún Mọ̀súrù pé epo ti wà ní fixed price ní Mọ̀súrù bá ní, so now sìn ẹ̀ ń try láti sọ fún mi sí pé màá máa ra epo 1 litre, màá máa ra ní 1,000 plus. Wọ́n ní bẹ́ẹ̀ ni o, 1,000 plus la máa máa rà báyìí. Now ó ti kan everybody, ó ti kan everybody o. Ṣe mọ̀ pé ó ti kan everybody? But ká má parọ́, ṣé kìí ṣe pé ọ̀gbẹ́ni fẹ́ ṣe comedy àṣà? 1,000 kí ni? Ẹjọ́ ìlélẹ́pọ̀ lọ́dọ̀ tẹ̀yìn náà, kó má jẹ́ pé promo ló ń ṣe ní àdúgbò tiyín o. Ṣùgbọ́n ṣe mọ̀ pé arákùnrin kan jáde ká fi sọ wípé yes, àwọn ará àwọn ọmọ bàbá Tinubu ṣe ní eléyìí jáde tán with confidence ni o. Ṣùgbọ́n ohun tí wọ́n ń sọ yìí, ẹ sà, kò jẹ́ kó jẹ́nu yín ni sà. Tẹ́ bá gbọ́n tó ń sọ, mi nǹkan lè ní kẹ́kọ̀ọ́ ní ẹlẹ́ ló kò pa bẹ̀tì mi kọ́ ni mo sọ o. Bí ọ̀rọ̀ náà bọ́ ṣe jáde nìyẹn. Ṣùgbọ́n arákùnrin yìí jáde o, ó wá sọ̀rọ̀, ah ah, ó ní bẹ́ẹ̀ fẹ́ ẹgbẹ́ Nàìjíríà, ah, we are so dull. Ọlọ́run, ó sọ with confidence ni. Ó tún sọ ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, 8 years yìí ó ló máa pé. Ó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, 8 years yìí máa pé. Ó ní ẹ̀ bá larí mọ́gi kẹ́ ẹ larí mọ́ pẹ̀, bàbá máa wà kánpé, bàbá máa ṣe 8 years yìí pé tó máa wà kánpé with confidence. Tí one year ti dàbí 10 years yìí, ah, so definitely ìyá 6.5 years tó kù, ó ṣe press up lọ́wọ́ ní o. Nàìjíríà, ẹ jí, ẹ bá sùn, ẹ wo, ó tún gbé wa débẹ̀ o. Ó sọ pé kẹ́ má lè rò bóyá bẹ́ẹ̀ ṣe ti pé ẹ ṣe tó ti EndSARS, so ẹ ṣe tó ti EndSARS, so bàbá wà kánpé ní o, pé ó dẹ̀ máa lo ọdún yìí tó máa pé, ó máa lò ó tán, pé bàbá ṣe kí ni, bàbá dúró síbẹ̀ ni o. Ẹ wẹ́yìn ìyá mi, bàbá mi, ẹ bá mi like, ẹ share, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yà àwọn èèyàn nílé lóko lọ́nà pé Yorùbá Nation òun la fẹ́ o. Ẹ jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. In as much as possible, Yorùbá Nation òun ni mo dìbò fún. Ẹ wo àgbò nínú oko títí kó gbàgbé ilé o. La fi ń fi àsìkò ìdágbére fún yín pé ẹ máa bá wa kọ sí comment section, ẹ máa kọ iye tí wọ́n ti pè lọ́dọ̀ tí yín síbẹ̀, kẹ́dẹ̀ máa bá mi fi yé wọn pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.